Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti tú àṣírí síta nípa olórí oko orílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mímọ̀ pé màgòmágó ńlá ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe lọ́dún 2003 tí wọn ò fi pàdánù ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tó jẹ́ kó di mímọ̀ o wípé ẹni tó jẹ́ mọ̀lẹ́bí Tinubu fúnra ẹ̀ ni ló wá tú àṣírí màgòmágó tí Tinubu ṣe tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party òun PDP nígbà náà tí ò fi gba ìpínlẹ̀ Èkó mọ́ Tinubu lọ́wọ́. Ẹ rántí wípé lọ́dún 2003 níṣẹ́ ni ẹgbẹ́ òṣèlú PDP àti olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n gba gbogbo ìpínlẹ̀ Yorùbá tó jẹ́ ìpínlẹ̀ mẹ́fà lọ́wọ́ àwọn ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy, AD, tó sì jẹ́ pé àwọn olóṣèlú ẹgbẹ́ PDP ló gbàjọba lọ́wọ́ wọn. Fún àǹfààní àwọn tí ó mọ̀, àwọn mẹ́fà tí wọ́n jẹ́ gómìnà ẹgbẹ́ òṣèlú AD nígbà náà tó ń darí ilẹ̀ Yorùbá òní Bọ́lá Ahmed Tinubu ti ìpínlẹ̀ Èkó, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ti ìpínlẹ̀ Ògùn, Bísí Àkàndé ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Lam Adésínà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Adébáyọ̀ Adéfarati ti ìpínlẹ̀ Oǹdó àti Adéníyì Adébáyọ̀ ti ìpínlẹ̀ Èkìtì. Gbogbo àwọn tí a kà yìí yàtọ̀ sí Tinubu nìkan ìní Ọbásanjọ́ àti ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ iná gba ìjọba kúrò lọ́wọ́ wọn, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí ariwo ńlá sọ wípé màgòmágó ìní Ọbásanjọ́ ṣe láti fi gba gbogbo àwọn ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re láti gbà fún rẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ń jà rìnrìn títí di àsìkò yìí. Ṣá o, nínú lẹ́tà tí Ọbásanjọ́ tó fi síta, yan àpilẹ̀kọ tó fi síta lọ́sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, nígbà tó ń fún olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà lésì ọ̀rọ̀ tó sọ nípa ìṣẹ̀lẹ̀ ọdún 2003 náà, ìní ìpè Ọbásanjọ́ ṣe màgòmágó láti lé àwọn ni. Ìní Ọbásanjọ́ jẹ́ kó di mọ̀ pé irọ́ ìní Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ló ń pa. Ó ní kì í ṣe pé òun lé wọn, ó láwọn aráàlú ló kọ̀yìn sí ogun wọn tó fìbò lé wọn. Ó ní eléyìí ló jẹ́ kí Ọ̀ṣọ́bà fúnra ẹ̀ náà padà tọrọ àforíjì wípé ìwà àgbéraga tóun ṣe sáwọn ará ìpínlẹ̀ Ògùn ni ò jẹ́ ká dìbò fún òun. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ní Tinubu tó jẹ́ pé òun nìkan lórí kó yọ tí wọ́n rí ìpínlẹ̀ Èkó gbà lọ́wọ́ ẹ̀, ó ní kì í ṣe párá ló fẹ́ràn o. Ó ní màgòmágó ńlá tó ní agbára ni Tinubu máa ṣe lórí ètò ìdìbò ìpínlẹ̀ Èkó tó fi mórí bọ́ tó fi jáwé olúborí. Ọbásanjọ́ sọ nínú àtẹ̀jáde tó fi síta náà, ó ní ẹni tó wá tú àṣírí fóun ní olórí òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó ní ìgbà náà, ìyún ọ̀gbẹ́ni Rafiu Babátúndé Tinubu. Ó ní ló wá tú àṣírí màgòmágó tí Tinubu ṣe fóun. Onílé ni ò sì jẹ́ kí wọ́n rí ìpínlẹ̀ Èkó gbà fún ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún náà.